Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkè gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́hùn káàkiri àgbáyé pátá. Bó tẹ́ fi wọ́n ní fọ́ ètò ẹ̀mí bò nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ká tó bẹ̀rẹ̀ òtòtò ní ẹ̀já kọ́kọ́ kí ó bu wa, ẹ̀já ká ọmọ Yorùbá, ẹ̀já kí wa kú oríire, torí àwọn ọmọ tí wọ́n ní wọ́n jí pé wọ́n ní wọ́n ti dá wọn padà. A kí wa kú oríire láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀ẹ́n tí ó fà á tí olè òfin ṣẹlẹ̀, Olódùmarè má jẹ́ àrí mọ́. Mo wá rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé information lórí ẹ̀, lórí pé wọ́n ti káwọn ọmọ padà wá, àwọn ọmọ tó ń jí gbé, wọ́n ti rescue wọn. Àrà àwọn blogger tó pọ̀, kódà bàbá Kọ́lá lóòtú gan táwọn tó ń jágbàlagbà, gbogbo náà ti program lórí ẹ̀. Ṣùgbọ́n tí ẹ wà rí pé èmi ò tí wàá jáde ṣètò lórí ẹ̀, torí pé ó mọ̀ wù mí kí n ṣèwádìí lórí nǹkan, kí n wá mú èyí tó jótìtọ́ ká mú fáwọn èèyàn, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí platform yìí tí wọ́n ń gbọ́ wa, ẹlòmíì ò sí Nàìjíríà, táyé pàwa náà ni wọ́n ń wò wípé à níta àti gbọ́ lórí ètò, pé níta àti gbọ́ lórí ètò Ta lọ́lọ́run o, àà ẹ mọ́ doubt ẹ̀. So ṣé wa náà ló yẹ ká tó wá gbé ròyìn òfegè dání, àbí wa náà ló yẹ ká tó wá gbé mú ròyìn tí àfi ní fún àwọn èèyàn ní ròyìn tí wọ́n fẹ́ gbọ́ nígbà táwọn èso lóṣèlú? Ìdí nítorí pé mo fi lọ́ra láti wá ṣe ètò yìí. Ká bẹ̀rẹ̀ báyìí. Àwọn ọmọ tí wọ́n ní wọ́n jí gbé, tí wọ́n ní wọ́n kó lọ, ẹ̀rí pé ó ti lọ bí oṣù 2 nísìn tí wọ́n ní wọ́n kó àwọn ọmọ yẹn. Gbogbo ẹ̀ là ń ṣètò. Oríṣiríṣi ọ̀rọ̀ awuyewuye ló jáde. Gbogbo àwọn èèyàn ṣètò lórí ẹ̀, ká àwọn ọmọ wa padà, wọ́n ká àwọn ọmọ pé Ògbómọ̀ṣọ́. Kódà gbogbo àwọn ọmọ tó ń lọ léèwé, àwọn èèyàn wọ́n tún dáṣẹ́ dúró, àwọn olùkọ́ wọ́n dáṣẹ́ dúró, wọn ò lọ léèwé, wọ́n strike pé wọ́n ká àwọn ọmọ jáde. Àwọn adúpẹ́lẹ́ Olódùmarè padà ká àwọn ọmọ jáde. But bó làwọn ọmọ ṣe jáde gangan, kò sẹ́ni tó níròyìn ẹ̀ lọ́wọ́. Ṣé ẹ rí, àsìkò ń bọ̀ tó yẹ pé tẹ́ ẹ bá rí àwọn tá a bá dáwọn olóṣèlú báyìí, á mọ̀ sọ̀kò pa wọ́n ni. Àsìkò ń bọ̀ nílẹ̀ yìí táyé pé tẹ́ ẹ bá rí olóṣèlú tó bá yọ lọ́ọ̀kan báyìí, òǹkálùkù ó tọ́ bọlẹ̀, á mú òkò ní, á sì mọ̀ sọ̀kò pa wọ́n. Àwọn olóṣèlú gangan ló ń jí wa gbé. Àwọn olóṣèlú gangan ló ń jí wa gbé. Wọ́n sọ pé ẹkún ló mú kun wá ni. Ṣé ẹ rí Fúlàní tiwọn, ẹ̀yà olórí ibú kan làwọn fúnra wọn lọ́tọ̀, tó jẹ́ pé wọn èsè yẹn rí. Òun ló fà tó jẹ́ pé Fúlàní ni wọ́n ń lò láti fi dí pẹ̀lú wa, torí pé olórí ibú lẹ́nu Fúlàní tẹ́lẹ̀. Nínú wa Fúlàní fúnra wọn tẹ́lẹ̀ gan, wọ́n wulẹ̀ ń jíyàn gbé. Nípa tàwọn ọmọ tí wọ́n kó ní oríire local government yẹn, ìjọba ló jí wa gbé. Èmi wà mọ́ o, bí ìjọba àpapọ̀ ni o, bí ìjọba ìpínlẹ̀ ni o, bí ìjọba ìbílẹ̀ ni o, èyí ni ìmọ̀. Ṣùgbọ́n táwọn ọmọ oríire wọn, ìjọba ló gbé wa gbé. Ṣùgbọ́n Fúlàní náà, àwọn náà ń gbé tiwọn lọ́tọ̀. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí láyé Jonathan. Àwọn Chibok girls, secondary school girls tẹ́ ń kó ní Borno State, ìjọba ló jí àwọn yẹn náà gbé láti ìbàjọba tó Jonathan jẹ. Ẹ rí sìn báyìí wípé nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n jáde, mo ṣáà rí pé ọ̀rọ̀ ń fẹ́ mọ́ lọ́ba kan, ó fẹ́ mọ́ lọ́ba kan láàrin olóyè Sunday Igboho àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ti mọ òṣèlú tó wà ńbẹ̀, ṣùgbọ́n kí n tó ẹ má ti jẹ́ ń gbé wa débẹ̀, ẹ jẹ́ àkọ́wọ́ àwọn kan. Ìgbà tán ni wọ́n kọ́ àwọn ọmọ yẹn dé nísìnyí báyìí, ta ló ní information tó wà fully details nípa bó ṣe rescue àwọn ọmọ yẹn? Wọ́n sọ pé wọ́n arrest èèyàn mẹ́jọ, wọ́n dẹ̀ ká àwọn ọmọ wa. Àwọn ọmọ tí ẹni wọ́n arrest, tẹ́ni wọ́n lọ rescue wọn, inú gbọ́dọ̀ lẹ́sẹ̀ ya fọ́tò wọn, àwọn ọmọ yẹn wá rẹ́rìn. Ẹ jọ, ṣé ó possible kí wọ́n lọ bá Fúlàní bandit, kí wọ́n bá wọn fèsì wọ̀, kí sójà lọ, kí sójà àtọlọ́pàá, kí wọ́n kún kóra wọn lọ, kí wọ́n bá wọn fèsì wọ̀, kí wọ́n yìnbọn síra wọn, kẹ́ ẹ wá mọ rójú ráyè àti mọ káwọn wọn sínú igbó lẹ́gbẹ̀ẹ́ kan, kí ó kó mọ ya fọ́tò? Àbẹ́ ẹ̀dọ́ adákùn sáwọn ọmọ tẹ́lẹ̀ rescue láti inú igbó, tẹ́ ẹ bá fi ya fọ́tò wọn sínú igbó náà lẹ́tì yà síbẹ̀ ẹ̀kọ́ rescue wọn jáde ná, kẹ́ ẹ tó sọ pé ọ̀yà ẹ̀ ní kámẹ́rà.
Ẹ jọ̀ọ́, bá mi display fọ́tò yẹn, ẹ bá mi display fọ́tò yẹn, àwọn ọmọ yẹn, kẹ́ display fọ́tò yẹn, kẹ́ rí fọ́tò tí wọ́n fún wa jáde pé àwọn ọmọ tí wọ́n rescue ni. Àwọn ọmọ yẹn gẹ́rẹ́ níbẹ̀ ni. Ọ̀rọ̀ bọ́n ṣe rescue àwọn ọmọ yẹn kò yí ẹnì kankan, ṣùgbọ́n yí àwọn olóṣèlú táyé pé àwọn olóṣèlú tó jí wọn kó tọ́ dé wa padà, ó yé wọn. Ó wá dàbí gbàdá pé wọ́n kàn pé àwọn ọmọ yẹn, ó yá, ó yá, ó yá, ó yá, káwọn ọmọ yẹn wá, kó wọn wá, kó wọn wá. Nígbà tó káwọn ọmọdé, ó yá, ẹ kó wọn lọ sí hospital. Gbàtà kó wọn lọ sí hospital, kó wọn sórí bẹ́ẹ̀dì. Ó yá, ìjọba wọn sọ fún wọn pé ó yá, fọ́tò yìí ni ẹ release. Ó yá, information tó yẹ kẹ́ ẹ kọ́ ni gbogbo information bọ́n yẹ káwọn ọmọ yẹn padà, wọ́n draft ẹ̀ lórí table ni, AI ni gbogbo ẹ̀. Báyìí káwọn ọmọ wa padà yìí, AI ní gbogbo ẹ̀. Ó lè sọ pé pẹ̀lú ọjà bátù pẹ̀lú rescue àwọn ọmọ ẹ̀, fún wa ní Fúlàní yẹn kan tẹ yìnbọn mọ́ lójú ogun, ẹ̀ fún wa ní information ọlọ́pàá yẹn kan tí wọ́n yìnbọn pa, ẹ̀ fún wa ní information sójà yẹn kan tí wọ́n bá, ẹ̀ fún wa ní information gbógun ṣe lọ, ẹ̀ fún wa ní information. Ok, ẹ wà bọ́ tí olóyè Sunday Igboho àtàwọn ikọ̀ ọlọ́pàá tó ń lọ rescue, inú mọ́tò náà ti ń ya fọ́tò wọn pé ah, wọ́n ti rescue wọn. Gbogbo information báyìí kó wọn, bọ́n ṣe tàbọ̀ síra wọn, gbogbo ẹ̀ lání. Báyìí kó wọn sínú mọ́tò tí wọ́n kó wọn bọ̀ náà ti ń ya fọ́tò, làwọn ti ń pelé pé a ti kó wọn àti ajírí wọn. Ẹ fún wa ní information kankan. Information tá a kàn ní ni pé ẹ lọ rescue wọn. Nígbà tẹ rescue wọn, ẹ arrest èèyàn mẹ́jọ, èèyàn mẹ́jọ tẹ́lẹ̀ arrest, fọ́tò wọn dà? Àárí bí àwọn èèyàn yìí ti rí, èmi ò tí ì rí. Ẹ arrest èèyàn mẹ́jọ, ṣé bọ́mbà wọn ni? Kò sí. Ṣé wọ́n yìnbọn mọ́ yín ni? Kò sí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá ń jà rìnrìn. Ó dáa, info and information kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé níjọ́ tí òun ti kéde pé ó ní ìjọ́ tó ń kéde pé òun fẹ́ ṣe lọ fún president, ó lóun kéde ẹ̀ ní aago 4 ọ̀sán. Ó nígbà tó di àárọ̀ ọjọ́ kejì ni wọ́n lọ kidnap àwọn ọmọ ẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan, òun gan ló yẹ ká mọ̀ pé ah, òṣèlú ìkẹnu. Ó lóun arrest, ó lóun sọ mind òun pò fẹ́ ṣe òṣèlú láago 4 ọ̀sán, ó láàárọ̀ ọjọ́ kejì ńlọ kó àwọn ọmọ ní orí local government.
Òun fẹ́ sí president.
Ẹ̀yọ́ ló fẹ́ ṣe president, bó ṣe declare ara òun pọ̀ president ńlọ jẹ́ àwọn ọmọ kó láàárọ̀ ọjọ́ kejì. Ó lóyún ẹni ẹlẹ́ẹ̀kejì. Ó wá rán wa létí pé ní ayé President Jonathan, Goodluck Jonathan, wípé tán kọ́ àwọn tán jẹ́ àwọn ọmọ gbé ní Chibok, ó nígbà tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́, ó ní Jonathan ní gbogbo wa ń pariwo yá Jonathan lọ gba wọn mọ́. Borno State governor, ó là pariwo ẹ̀. Ó nígbà tó jẹ́ àwọn ọmọ gbé ní orí local government nísìn, ó nígbà tó yẹ pé state governor wà là ń pariwo, tá a pariwo president. Òṣèlú ọmọ wèrè, Oríyọmí ti sọ. Olóríṣèlú ọmọ wèrè Oríyọmí, kí ló wá débí? Ohun tó ya ọ̀bọ Oríyọmí yẹn lẹ́nu nìyẹn pé ah, òṣèlú ṣe rí báyìí. Pé ọmọ kan ti sọ fún jọ́sí pé èèyàn rí èsì ṣèlú, ó wò lè jẹ́ èèyàn rí kó ojú lóṣèlú ìkan ló fọ́ mú nínú kó ojú lóṣèlú kó má jẹ́ èèyàn rí, kó ojú lórí bú ẹran, àbí kó má jù ṣèlú kó lójú lóṣèlú kó jẹ́ èèyàn rí, ìkan ló fọ́ mú méjèèjì. Ń gbò wá sí ayé tí Ṣèyí Mákindé nìsín, wọn á pariwo president mọ́, wọn á pariwo governor. Ó dá nísìn. Issue táwa wá ní ni issue tó wà láàrin Ṣèyí Mákindé àti olóyè Sunday Igboho. Issue táwa ní nìyẹn pé why, ah, kíní yìí táyà pé ghost kan náà ń wá ní olóyè Sunday Igboho, wọ́n fẹ́ lọ gbà wọn mọ́. Ṣèyí Mákindé àwọn náà dúró pé kún káwọn ọmọ padà, á pé ghost kan náà lání, ó yẹ káàdì gbà àwọn ọmọ yìí ni. Kò yẹ kí ìjà ó ṣẹlẹ̀ náà, kò yẹ kó lè Sunday Igboho láwọn fẹ́ wọnú gbó kí Ṣèyí Mákindé kó máa declare curfew náà. Issue táwa nílẹ̀ nìyẹn. Àṣé gbogbo òṣèlú yẹn, Ṣèyí Mákindé mọ̀ ń pa ẹ̀, ó mọ òṣèlú yẹn, ó mọ òṣèlú tó ń lọ, ó mọ̀ pé kéè ṣe ọ̀rọ̀ pé Sunday Igboho fẹ́ wọnú gbó. Tí Sunday Igboho bá wọnú gbó, àwọn Fúlàní tí wọ́n ń jí àwọn ọmọ gbé, bóyá wọ́n gbé ọmọ kan, wọ́n gbé ọmọ méjì, tẹ́yìn ọ̀rọ̀ yẹn wulẹ̀ ti wà lẹ́tẹ̀lẹ̀ tí Sunday Igboho ti ń ṣe. Bọ̀ Ṣèyí Mákindé rò pé kí Sunday Igboho mọ̀ sọ pé òun fẹ́ wọgbó torí àwọn ọmọ tó kó lórí local government. Tí Ṣèyí Mákindé ti mọ̀ pé òṣèlú ni. Ṣèyí Mákindé fún ẹ̀ ló sọ, ó ti mọ̀ wọ́n mọ̀ pé òṣèlú lòṣèlú náà fi ṣe. Ṣùgbọ́n ọlọ́wọ́ akáwa Yorùbá, àwọn èso alára òfò, àwọn òlára òfò ń tiwa. Ọ̀rọ̀ yẹn ti wá, ó ti wá ń jà rìnrìnrìn, ó ti wá ti kó lórí Ṣèyí Mákindé nìkan, ó ti dórí ààrẹ náà.
Tó fi jẹ́ pé ọmọ Ṣèyí Tinubu, ó lọ síbì kan, ó lọ sí garden kan tí wọ́n sọ̀rọ̀ síbẹ̀. Ẹni yẹn, information yẹn go online tẹ́lẹ̀ pé if you ẹ tó sọ fún Ṣèyí Tinubu pé if your baba do good, no be you go tell us, pé tákì àbá rẹ̀ sí dáadáa, Ṣèyí Tinubu kèsì wọ́n ló sọ fún wa. Ọ̀rọ̀ yẹn ti wá fẹ́, ó ti wá fẹ́ affect presidency náà nígbà táwa Yorùbá táwọn ò lára òfò tó ṣe pé gbogbo ayé ló ń ṣe program lórí àwọn ọmọ tó ń jí gbé, àwọn ọmọ tẹ kó pamọ́, àwọn ọmọ tẹ kó pamọ́, ẹ̀yin tẹ kó wọn pamọ́ náà wà lè wá tú wọn lẹ̀. Mo ní Mákindé tó lọ bá wọn lọ hospital tó wọn lórí bẹ́ẹ̀dì, mo rò pé gbogbo yín ẹ mọ create content. Nígbà bá create content tán, ẹ sọ tọrọ fáwọn aráàlú. Ó yá, ọmọ mélòó ni wọ́n kó wọnú igbó? Mélòó ni wọ́n rescue jáde padà? Àwọn information kan wà tí gbogbo ẹ̀yin tó ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ́ ẹ nídìí, tẹ́yìn gò rí, tẹ́ ẹ mọ̀ pé kíní yìí àbí gbàdá pé wọ́n máa sọ pé wọ́n jẹ bí gbàdá generate AI ni wọ́n ṣe ń ṣe case yẹ. Ó yá, wọ́n ní ọmọ mélòó náà kó? Wọ́n ní kó ọmọ 42. Àwọn ọmọ tí wọ́n ya fọ́tò wọn sàn tó 42. Wọ́n ti àwọn olóṣèlú, olórí burúkú olóṣèlú Ọlọ́run. Táwọn ọmọ tó ya fọ́tò yẹn, ẹ̀ka àwọn táwọn ọmọ yẹn pé 42. Bí ká ní wọ́n tẹ̀ sí dá àwọn ọmọ padà fún wọn gan, wọ́n kàn sáré kó àwọn kan jọ, wọ́n kàn sáré kó àwọn ọmọ yẹn jọ, wọ́n kàn bùn díẹ̀ nu àwọn tí wọ́n rí. Wọ́n ti ní káwọn kan, wọ́n ti bóyá wọ́n sì ti pa àwọn kan ni. Àmọ́ sáwọn ọmọ wọn láwọn 42 náà, wọ́n láwọn 42 náà jí kó. Àwọn tá a rí fọ́tò wọn ò pé 42. Àwọn tá a rí fọ́tò wọn, wọ́n ya fọ́tò wọn rẹ́rìn. Ǹjẹ́ lè mọ kó àwọn yẹn kó ònú gbó, kẹ́ ẹ mọ rescue wọn, kẹ́ ẹ wà lójú fire, fire for fire sójú ẹ̀rín níbẹ̀ yẹn? Kò sẹ́ni kankan. Mo ń jókòó sẹ́tò gan, mo wá wo gbogbo ètò àwọn èèyàn, mo wá ń wọ́n nìkan tí ó kàn tiẹ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ẹnìkan kan ò tí sọ̀tọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹnìkan kan ò tí sọ̀tọ̀ ọ̀rọ̀. Wọn kálukú wa akẹ́mọ́ àtàmọ́ màtàmọ́ ni. Ìjọba tó fún wa ní ìròyìn gan, ìròyìn àtàmọ́ màtàmọ́ ni. Tó bá jẹ́ pé wọ́n ti rí apẹ́tòtọ́, wọ́n já àwọn ọmọ kó, wọ́n rescue wọn, àwọn ìbéèrè gangan wà tẹ́ káwa go béèrè personality tá àti béèrè. But ọ̀rọ̀ yẹn ò, ọ̀rọ̀ pé wọ́n já àwọn ọmọ kó yẹn, ó ti di bọ́lọ́bọ́lọ́. Tí àwọn mélòó tó yẹ ká béèrè gẹ́gẹ́ ni pé ẹ jọ̀ọ́, nígbà tó káwọn ọmọ mélòó náà kó lọ, mélòó náà kó padà? Àdìbò yẹn sìn, ìjọba kò fún wa ní information lórí ẹ̀ bóyá àwọn ọmọ tó kó lọ pé o, tó kó padà pé àbí ò pé o. Wọn ò fún wa ní information lórí ẹ̀.
Tá a bá tiẹ̀ rí gbogbo tí wọ́n bá tiẹ̀ pẹ́ nìkan kan, asáre ti maths teacher tó pa.
Àti tí maths teacher tẹ́ pa, kí lẹ sọ lórí ìyẹn? Wọ́n pa maths teacher nígbà tí wọ́n kó wọn, wọ́n ní pa maths teacher. Kí ló wà lórí ìyẹn? Kò sí ẹ sọ ọ̀kan lórí ìyẹn. Ok, àwọn táwa rí pé pa maths teacher nígbà tí wọ́n káwọn yẹn dínú gbó, ó yẹ ká ti mọ̀ pé àwọn ọmọ yẹn náà mú ò ní dé pé. Ó yá, ẹ fún wa ní information tó wà lórí ìyẹn pé record àwọn ọmọ tó kó lọ ní o. Wọ́n kó Bàdírátù, Bájínátù, wọ́n kó Sàràfàtù, Kàbírátù, wọ́n kó Káfílátù, Ìdáyàtù. Nígbà tí wọ́n á kó wọn, àwọn tó kó lọ ní nígbà tí wọ́n wá padà wá o, àrí Kábírátù, Ìdáyàtù, àrí Káfílátù, àrí Àmínátù, Mọ̀dínátù, kò sí information kankan. Ẹ kàn sáà fi láìpẹ́ àwọn èèyàn sòṣèlú sòṣèlú. Ìyẹn ló wá jẹ́ kí n understand pé ṣé pé tí máa ara tí Mákindé ń sọ ni tí Mákindé fi ń wo tí gbà tó lórí ìṣẹ̀lẹ̀ gbó làwọn fẹ́ lọ nípa àwọn olùlọ́nu gbó, àwọn kó àwọn ọmọ ẹ̀, àwọn kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Tí Mákindé wá jókòó tó wá yín mú pé àwọn ọmọ ìwúlò kò Mákindé wá yín mú sórí ìṣẹ̀lẹ̀ gbó pé àwọn ọmọ ìwúlò kò ó kàn yín mú ni ike ẹ torí kíní yẹn òṣèlú ni. Ṣùgbọ́n tó ti wà nílẹ̀ yẹn gan ni pé wọ́n já àwọn èèyàn gbé ní Èkìtì, wọ́n jí wọn gbé lóńdó, wọ́n jí wọn gbé. Àwọn Fúlàní tí wọ́n bandit, àwọn náà ti wọlẹ̀, wọ́n ti wà lẹ́ already, àwọn ti wà lẹ́ already táwọn ti jíyàn gbé. So òṣèlú ètò àwọn ọmọ tó jí gbé lórí yẹn lòṣèlú tó wọlé. Òṣèlú yẹn dẹ̀ ni ó ti yá wa, ó yé wa dáadáa, ó sì ó yé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yá rẹ̀ náà. Òṣèlú yẹ everybody. Ṣùgbọ́n torí ìsàdìbò tí wọ́n fẹ́ torí tí wọ́n nígbà tí wọ́n forí ẹ̀yẹ̀ fagbọ́ lórí ìsàdìbò tí wọ́n fẹ́ tìbọ̀, Olóyè Sunday Igboho kò wọn ò bá wọn ṣòṣèlú wèrè táwọn ń ṣe, nítorí Sunday Igboho gbé dání tiwọn ni pé àwọn Fúlàní jí wa gbé, wọn pa wá, kó sì mọ́ jí wa gbé, kó mọ́ ti pa wá mọ́. Lẹ́yìn ìgbà tó Olóyè Sunday Igboho bẹ̀rẹ̀ yìí, àwọn tí wọ́n ti jí gbé tó jẹ́ àwọn individuals, bí àwọn jíyàn méjì kan gbé mi kan tó jíyàn, ó ní èèyàn táwọn Olóyè Sunday Igboho náà ti gbà. So ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ tó rí local government ọ̀tọ̀ ni. Táwọn Olóyè Sunday Igboho táwọn náà wọgbó, àwọn Fúlàní tán jí individuals gbé, ọ̀tọ̀ làwọn yẹn náà, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ yẹ. Ṣùgbọ́n ṣé wọn àwọn tó kàn ń gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí wọ́n jíyàn gbé wá, wọ́n kàn dá ogun ẹ̀pọ̀ ni. Ẹ pèjọba tí wọ́n ní wọ́n rescue àwọn ọmọ, ẹ pè wọ́n wá pé kí wọ́n wá fún wa ní full information lórí bó ṣe rescue àwọn ọmọ yẹn. Kò sí information kankan tó jẹ́ níwò nípa bó ṣe rescue àwọn ọmọ yẹn wá. Ẹ wọ̀rọ̀ pé jẹ́ àwọn ọmọ gbé yìí, ẹ wá dúró tó ti dá sílẹ̀ online. Ó ti mórí, ó ti fẹ́ so, ó ti mórí Olóyè Sunday Igboho àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti sọ sí kòtò kan náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wò pé àwọn ọmọ tó jí gbé lórí rẹ̀ yìí, òṣèlú náà ń ṣe. Olóyè Sunday Igboho wò pé bandits tó ń jí wa gbé, àwọn olè mọ̀kún lẹ́yìn, àwọn gbà àwọn ọmọ jáde. Ṣùgbọ́n gómìnà ti mọ̀ pé táwọn ọmọ oríire yìí o, òṣèlú ni. Ó mọ̀ sọ pé táyé pé the same goal ní gbogbo wa ń lé, táyé pé the same goal ní gbogbo wa ń lé o, pé bandit gbọ́dọ̀ pa wá, mo gbọ́dọ̀ jí wa gbé o, kò yẹ kíjà ò lè ṣẹlẹ̀ lórí ẹ̀. Kò yẹ kó lè Sunday Igboho fẹ́ wọnú gbó kí gómìnà kan máa sọ pé ẹ òun declare curfew, àti kí gómìnà wa máa sọ fún yẹn, kó wa máa sọ fún yẹn jáde pé ẹ àwọn bá àwọn Fúlàní ẹ gbọ́dọ̀ lé wọn wọ́n Nàìjíríà lọ́jọ́ wa o. Ṣùgbọ́n òṣèlú tó ti wà níyẹn tí gómìnà sì ti mọ̀, òun ló fà á tó jẹ́ ni pé gómìnà àti Olóyè Sunday Igboho fẹ́ mọ níṣù. Ọ̀rọ̀ yẹn ti wá clear báyìí. Àwọn tó gbé lórí local government, òṣèlú náà fi ṣe fún wa. Káwọn Olóyè Sunday Igboho káwọn ọmọ bá ṣe tiwọn lọ, torí pé àwọn Fúlàní yẹn, àwọn Fúlàní individuals kan wà táyé pé àwọn yẹn sì ń jiyàn gbé, tí yẹn jẹ́ pé ọ̀tọ̀ nìyẹn. But sí ẹ̀mọ̀ ó dàbí tí mo sọ síwájú ni pé ó dàbí ẹkúnbákun wá ara rẹ bọ́ǹbù ni. Fúlàní olórí búlẹ̀ làwọn ohun ìṣèyàn rẹ tẹ́lẹ̀, àìsèyàn rẹ wọn ló fà á ló fi jẹ́ pé àwọn ni wọ́n lò fún òṣèlú kún lọ já àwọn gbé lórí local government. Fúlàní wúrẹ̀ tí ń jiyàn gbé ń tiẹ̀ tẹ́lẹ̀ kíjọba ó tó sá sí lábẹ́ kó tó fi wọlé sí wa la. Ó kì í sìn nígbà tẹ́yìn bá ṣòṣèlú ti yín tán, ẹni tẹ́ bá ló kọjẹ́ ní olóṣèlú, ẹ ti bà ló kọjẹ́, ẹ ti lọ. Ẹni tẹ́ bá ló kọjẹ́ ní àwọn kinní kan, ẹ ti bà wọn ló kọjẹ́, ẹ ti lọ. Ẹni tó fẹ́ wọlé ti wọlé. Àwọn Fúlàní tẹ́ ti empower láti máa jíyàn gbé, ìbọn tẹ́ kó fún wọn kó fi máa jíyàn gbé, bó lẹ́sìn gbà padà, ẹ lè rí gbà padà. So tẹ́ a parí òṣèlú ti yín nìsín báyìí, àwọn Fúlàní àwọn máa jíyàn gbé lọ. Ẹ dá sílẹ̀ fáwọn Olóyè Sunday Igboho. Àwọn yóò mọ wọ́n mọ risk life wọn láti wọnú gbó láti mọ rescue àwọn èèyàn. But àwọn Fúlàní gangan, táwọn wo ló empower àwọn? Ẹ̀yin lẹ empower àwọn, torí pé ẹ̀yin fẹ́ ṣòṣèlú, ẹ fẹ́ kẹ́nìkan wọlé, kẹ́ni fẹ́ bẹ nìkan ló kọjẹ́ ìjọba, ẹ empower àwọn Fúlàní, ẹ kó bàdé wọn lọ. Òṣèlú yín bá ti parí tán ní ìsìn báyìí, Fúlàní máa jí wa gbé lọ, àwọn aráàlú mọ̀ forí gbà. Ó mọ̀ fi sọ pé àsìkò sì ń bọ̀ táyé tó bá ló tábà lóṣèlú báyìí, ó mú òkúta rìgbìdì, ó bó bá lè bà lójú, bó bá lè bà lórí, kó fọ́ dànù. Nílẹ̀ Yorùbá ìṣẹ́, àsìkò tó wá ń bọ̀ tó jẹ́ wípé a ní fẹ́ gbóòórùn Fúlàní láàrin wa rárá. Ó jẹ́ Fúlàní eré o, ó jẹ́ ìtí ẹsẹ̀ eré o, torí pé Awólọ́wọ̀ ti sọ kí àwa yóò tó lọ, ó láwa lájà fúnra wa. Àsìkò sí ń bọ̀ táyé pàwa náà lájà fúnra wa sẹ́, àpẹẹrẹ pàwa lájà fúnra wa lórí Sunday Igboho tó dìde yẹn, àpẹẹrẹ pàwa lájà fúnra wa ni ló mú lórí Sunday Igboho dìde láti mọ ara wa lórí Sunday Igboho náà dìde. Àpẹẹrẹ pàwa lájà fúnra wa nù. Bó ti sọ fún yín lónìí, irú olóyè Sunday Igboho sì tún bọ̀ tí wọ́n pọ̀ tí wọ́n dìde, irú wọn tiẹ̀ ti pọ̀. Sórí Sunday Igboho nìkan nílùú ẹkùn ni. Ẹ wá dúró tíìmù wọn tí wọ́n jọ ń lọ. Olóyè Sunday Igboho wọn ní ọwọ́ ọ̀tún kan, mo ti gbàgbé orúkọ ẹ̀gbọ́n yìí. Ẹ̀gbọ́n náà gbóná bí ajere ni, mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n pọ̀. Ẹ wá dúró àwọn tíìmù wọn, àpẹẹrẹ pàwọn alájà fúnra wa nù, àwa lájà fúnra wa. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní jà fúnra wa, A máa mú òkúta lẹ̀ báyìí sẹ́ tàbá lólóṣèlú tá a mọ̀ lẹ́wọ́n lókúta. Ẹ ní mo sọ bẹ́ẹ̀. Mo ṣáà ti ń wò pé ah, kí ló wà behind kìíní, kí ló wà behind ẹ̀ tó fi jẹ́ pé ah, Olóyè Sunday Igboho dìde, governor ló wá fẹ́ dàbí ọ̀tá fún Olóyè Sunday Igboho. Tí gómìnà náà bá sì wà sórí media, àwọn náà sọ pé àwọn ṣiṣẹ́ lórí pé àwọn fẹ́ gbà àwọn ọmọ ni. Olóyè Sunday Igboho sì dé, fẹ́ gbà àwọn ọmọ, ẹ̀yin náà lẹ́tún dìde against ẹ̀. Ah ah, ẹ dákun, ẹ bá sọ, ẹ bá sọ, ẹ bá sọ fún ìjọba. Ẹ̀yin táwọn kan bẹ̀rẹ̀ pé ẹ bá sọ fún ìjọba ni pé ìjọba, ẹ dákun, ẹ jẹ́ ká ẹ fún wa ní full information, full details bẹ́ẹ̀ sì gbà wọ́n mọ́. Gbogbo àìtẹ́ kọ́lẹ̀ tẹ́ wá ń fún àwọn aráàlú, ẹ jẹ́ káwọn aráàlú mú títọ́. Tẹ́ bá fi wá full information wà fún wa nípa bẹ́ẹ̀ gbà wọ́n mọ́, àyè pé ìjọba gangan ní pa wá, ẹ̀yin lẹ́ ń jí wa gbé. Wípé ẹ lọ́dún gbó, ẹ lọ rescue àwọn ọmọ, ẹ jẹ́ ká mọ̀ tó ṣẹlẹ̀ gangan. Ṣé ẹ lọ ọbẹ̀, ẹ yìnbọn face to face lẹ fi gbà wọ́n ni, àbí gbà tẹ́ ẹ débẹ̀, àwọn Fúlàní wọ́n kàn á gbébọn lẹ̀ pé ó yá, ẹ arrest wa àlè? Àbí bẹ́ẹ̀ débẹ̀ báyìí, àwọn Fúlàní kàn á gbébọn lẹ̀ pé ó yá, ẹ máa kó wa lọ, àbẹ́ káwọn Fúlàní mójú oorun?
Àbí wọ́n gbowó lọ fún wọn?
Àbẹ́ gbówó lọ fún wọn? Bẹ́ẹ̀ ni, apẹ̀sì gbówó lọ fún wọn, ẹja mọ̀ apẹ̀ gbówó lọ fún ẹgbà wọn. Ẹ mọ̀ pé yẹn náà rọrùn dáadáa, òun yẹn náà mọ̀ rọrùn. Ẹgbà tẹ gbówó débẹ̀, ẹ níjà, ẹ gbà wọn. Àbí ẹ lọ bẹ̀, ẹ yìnbọn face to face, ẹ já mọ̀. Àbí àtẹ débẹ̀, àwọn Fúlàní kan náà gbé mọ́lẹ̀ pé ó yẹ mọ́ kó wa lọ ọkọ̀ ìjọba, ẹ mọ́ ẹ dákun, ẹ ṣe wá jẹ́jẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mọ̀ pé èmi ò ní bá yín rà tí ò lọ́mọnú lálẹ́ dáadáa dáadáa. Àwọn ò ní rà tí ò lọ́mọnú. Ọ̀pọ̀lọpọ̀ sì ti mọ̀ rò pé ta Ọlọ́run ẹ wọ́n náà tó àwọn mọ́lẹ̀, ẹ sọ wọn kan lórí ẹ̀, kí lẹ fẹ́ sọ? Inú gbogbo wa ló dùn pé wọ́n tó àwọn mọ́lẹ̀, ṣùgbọ́n gbogbo agbúdọ̀ mọ̀ tọrọ ká mọ̀ tí ń ṣẹlẹ̀ láti dènà àwọn ọmọ mi tí wọ́n bá tún jí gbé, láti dènà àwọn míì tí wọ́n bá tún jí gbé. Agbúdọ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Adúpẹ́ pé wọ́n tó àwọn mọ́lẹ̀ o, adúpẹ́ o, adúpẹ́ o, torí ọlọ́mọ tí ò rọmọ rẹ̀ látijọ́ yìí tó àjàdí inú rẹ̀ yóò dùn náà ni. Adúpẹ́ pé wọ́n tó àwọn mọ́lẹ̀, ṣùgbọ́n ìjọba, ẹ̀jẹ̀ àmọ́ tí ń ṣẹlẹ̀. Nítorí èlé kọ́, torí mi ni, nítorí èyí kọ́, torí mi kó mọ́ bàa tún ṣẹlẹ̀, kó mi mọ́ bàa tún ṣẹlẹ̀. Táyé pé bandit lábẹ́ fèsì kábọ̀n kábẹ́ fèsì bandit, táyé pé ìjọba lábẹ́ káyọ̀ pé ìjọba lábẹ́ pé ẹ dákun, bẹ́ẹ̀ bá fẹ́ ṣòṣèlú yín, ẹ lu ọ̀nà mi láti mọ bara yín ló kọjá ní òṣèlú, kì í ṣe láìpẹ́ àwọn aráàlú lẹ́fìmọ̀ òṣèlú. Àwọn òṣèlú ṣèlú tó yẹ pé ẹ kẹ wọnú agboolé kan, ẹ sì palẹ̀ mọ́ gbogbo àwọn èèyàn. Nígbà táwa ti palẹ̀ mọ́ wọn, abàjọba alágbájẹ́ jájẹ́, abàjọba tàbàjẹ́ jẹ́. Ìjọba, ẹ jáde, ẹ jẹ́ ká mọ̀ bí fíìmù bẹ́ẹ̀ ṣe rescue àwọn ọmọ, ẹ jẹ́ àwọn bó ṣe lọ. AI tẹ́ ń gbé jáde jáde yẹn àfẹ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tá à ń bá sọ̀rọ̀, ó yí ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ wa lọ́rọ̀ ta lọ́rọ̀ tí mo sọ yìí. Èmi lọ́rọ̀ púpọ̀ láti sọ lórí ẹ̀. Pẹ̀lú olólùfẹ́ wa tó tẹ́ ń wò wá, mọ̀ pé ẹ̀yin náà opinion yín lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà ẹ fi sí comment section. Pẹ̀lú olólùfẹ́ wa tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò ní fẹ́ tẹ́ fi ń gbò ní di. Èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí mo retí pé ta Ọlọ́run, kí ni ó sọ, kí ni ó sọ, kí ni ó sọ. Ṣùgbọ́n mi lórí àwọn ọmọ tí wọ́n túlẹ̀ yìí, ó rú wa lójú. Ẹ̀yin tó bá wá clear sí ẹ̀fọn bí ọ̀n sí ọmọ ṣẹ̀ṣẹ̀, ojú tẹ́ fi ń wò ní fọ́ tẹ́ ń gbò ní di láṣẹ lọ́dún mẹ́rin láṣẹ lọ́wọ́ fa akínlẹ̀ àbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀ ìbọ̀yìṣẹ́